Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kò ní dáa fún 91,000. Òfò ní 91,000 máa ṣe. Báwo lẹni tó lè fún yàn 100,000 ó máa wá lọ jí 91,000? Kò possible. Ṣé kò yẹ yín sìn? Kò kí ń farabalẹ̀ nílé ayé yìí, a gbọ́dọ̀ máa farabalẹ̀ ni. Kò sẹ́ni tó ṣe kí lorúkọ set up, kò sí nǹkan tó ń pè ní set up níbẹ̀. You need to be calm in life. Lizzy need a lot of sùúrù nínú ayé ẹ̀. I'm telling you the truth today. Ó need a lot of sùúrù nínú ayé ẹ̀. Ìyábọ̀ ò mọ time tí Lizzy ń lọ sí Ìdúmọ̀tà. Fọlá ò mọ time tí Lizzy ń lọ sí Ìdúmọ̀tà. Ṣé kò yẹ yín sìn? Gbogbo àwọn tó ń accuse lẹ́nìí, wọn ò mọ time tó ń lọ sí Ìdúmọ̀tà. Ó mọ nǹkan tí mò ń sọ yìí. Ṣé ti yẹ yín sìn? Ẹni tó lè fún ẹ ní ₦100,000, ṣóun ló máa lọ sọ́jà lọ jí 91,000? Ó jí reverse lówó yẹn, reverse. Àwọn people yẹn ti wá ń pe Lizzy, pé wọ́n pé wọ́n pé wọ́n pé wọ́n. Mo láwọn èèyàn méjì àbí èèyàn mẹ́rin lórí WhatsApp mi tó lè testify sí nǹkan tí mo sọ yìí. Ṣé ti yẹ yín? Tó máa pe Lizzy tí Lizzy ò ní gbé kàn. Ọlọ́pàá Nàìjíríà ti fẹ́ lọ gbé Lizzy. Wọ́n raṣọ lọ́wọ́ Lizzy, wọ́n send owó sí i, kò gbé kọ́ wọn mọ́. Kàkà kó ship aṣọ fún wọn, kò ship aṣọ sí wọn, kò dẹ̀ gbé kọ́ àwọn people yẹn. Wọ́n fẹ́ wá fi ọlọ́pàá gbé ńlé ló ṣe bẹ̀rẹ̀ sí ní wá Àbíkẹ́ kiri. Àbíkẹ́ ló pé pé wọ́n ń bọ̀ wá gbé ẹ o, torí pé o send aṣọ sẹ́ni yẹn. Àbíkẹ́ ló pè. Ó wá ń sọ fún Àbíkẹ́ kókó fóun ní nọ́mbà ọlọ́pàá yẹn. Àbíkẹ́ ní òun ò ní nọ́mbà ọlọ́pàá yẹn, èèyàn ló pòun ló sọ fóun. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá lọ wá nọ́mbà ọlọ́pàá yẹn. Àwọn yẹn ti sanwó sínú account ẹ̀, kò send aṣọ. Ṣó ti yẹ yín sìn? Tọ́lọ́pàá bá wá gbé, kí ló máa charge ẹ̀? Ó jalè kọ́ ni? Ṣe mọ̀ pé ó lè lọ́ọ́ máa tag ẹ̀? Ṣó máa sọ pé Ìyábọ̀ ló set òun up nígbà yẹn? Wí ní torí ẹ̀ tó bá pè mí, ẹ lọ wo àwọn èèyàn tí máa ń block. Mo máa ń block wọn ṣeré ni o. If you are not a customer, mo máa block ẹni. You see this my WhatsApp is made, is only secretly for business. Ó ti yẹ. I need help is not for my WhatsApp o. Tó bá wá sórí WhatsApp mi, you need help, I will block you. You know the reason why? Because my customer cannot be stranded on my WhatsApp. Mi ní dúró pé kí customer mi kó wà stranded lórí WhatsApp mi. I answer my customer first. I will never neglect your call. Ṣó ti rí bí kílìṣì ṣe kéré tó? Wàláì, kó jẹ́ pé one pieces ló fẹ́ rà nínú ẹ̀, kó fẹ́ ra one pieces of this kìlìṣì, màá dẹ́ lò instantly, màá dẹ́ lò lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní sọ pé torí nǹkan tó fẹ́ rà ó ti kínkínní jù. Kò fẹ́ ra nǹkan £2 lọ́wọ́ mi, mo mọ̀ pé mi ní nǹkan £2. Kò fẹ́ ra nǹkan £2 lọ́wọ́ mi, I will answer you straight away. But Lizzy ò kí ń gbé kọ́ ọ. Ta ní àwọn ọlọ́pàá yẹn gbé ń gbà yẹn? Ó ti yé yín. Ṣé mọ̀ pé wọ́n máa fi kinní sí lọ́wọ́ ni? Wọ́n máa gbé board sí lọ́wọ́, wọ́n ló jalè, báwọn sanwó sínú account ẹ̀, kò send aṣọ, ó jalè, ó gbé owó àwọn sá lọ. Àbí nǹkan tó máa sọ kọ́ nìyẹn? Bọ́ kò ní sùúrù. Ta ní pé bó ṣe dé Ìdúmọ̀tà yẹn, ah, mi mọ̀ pé owó yẹn wọnú account yìí. Wàláì tàláì, tí Lizzy bá fún wọn ní 200,000 lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn people yẹn ò ní bínú. Kó fún wọn ní 200,000, ah, customer mi, customer yín ni mo jẹ́, ọwọ́ yín nìkan ni màá ti ń ra nǹkan tí mo máa ń rà. Kó fún wọn ní 200,000 lẹ́sẹ̀kẹsẹ̀ níwájú Ọlọ́run àti ọba tá a kì í pè jẹ́rìí rọ́. Lizzy ò jalè ní Ìdúmọ̀tà, ṣùgbọ́n ó ṣe fake transfer. Ó ti yẹ yín sìn? Ó ṣe fake transfer for real. Owó yẹn bounce back. Torí ẹ sọ fún Lizzy pé kó fún wa ní receipt yẹn. Ẹ sọ pé kó mú receipt yẹn jáde. Ẹ máa rí tó máa kọ reverse. Ọwọ́ ẹ bẹ, ọwọ́ títí ẹ gangan ó bọ́ nígbà tó rí pé reverse ló wà nínú receipt yẹn. Wọ́n ti reverse owó yẹn padà sínú account ẹ̀. Ṣé kò yẹ yín sìn? Ẹ má worry, ẹ má worry, olórí burúkú ni. Mo ti block ìyá ẹ̀. Ṣé kò yẹ yín sìn? That means she did not sell anything then. I don't know about that, because me anybody tó ń tajà mọ́ ń sìn. Ó ti yé yín? Ṣé kò yé yín? Mi rí nǹkan kan tó ń tà mọ́. That was then. I'm talking about then, not now.
Ó ti yé yín sìn. So let's go back to Abe. Ẹ máa gbọ́ o. Abe ní pé púpọ̀ nínú àwọn ẹlòmíì tó bá rí pé àǹfààní fẹ́ yọ fúnyàn, bíi pé tó bá ti ń ṣe ẹrú lọ́dọ̀ Lizzy, tó bá rí pé àǹfààní nígbà tó rí pé, ẹ jẹ́ ká fi Àlùjọ ṣe example. Ìgbà tí Àlùjọ ń ṣiṣẹ́ pẹ̀lú Lizzy, tálùgbò wá gba, tó wá gba advert, Lizzy bẹ́ẹ̀ sí bálùjọ jà. Bálùjọ fẹ́ ba ayé òun jẹ́, Àlùjọ fẹ́ ba case òun jẹ́. Wáì tí Àlùjọ máa ma ṣe show fóun, tó máa ma ṣe advert, mi rí mí nì sí i. Ìgbà tálùjọ pè mí, mo sọ fún Àlùjọ pé kó máa cut advert yẹn jáde nínú show yẹn, kó gbé sórí péèjì ẹ̀. Ṣé kò yé yín sìn? Ìdí tèmi ò ṣe ń ṣe advert ìgbà tí mo wà pẹ̀lú Lizzy, nítorí pé gbogbo nǹkan tí Lizzy ti ń ta nǹkan púpọ̀ jù. So advert wo ni mo fẹ́ ṣe fún yàn? Àá ti jà tipẹ́tipẹ́ tá ní pé mo ṣe advert ìgbà tí mo wà pẹ̀lú ẹ̀. Nǹkan tí mo ṣe ṣe advert, mi ìmọ̀ pé ó máa ń bínú sí nǹkan yẹn o. Ó ti yé yín? Bọ̀ nítorí pé tá ní pé ó ń ta ginger yìí sìn, ó ti yé yín, mi ì ní ta ginger, mi ì dẹ̀ ní polówó ginger fẹ́nikẹ́ni. Ó ti yé yín sìn? Nítorí pé Lizzy ń taṣọ, ṣé mo fẹ́ gba advert aláṣọ ni? Lizzy ń ta cream, àwọn tó dẹ̀ máa ń ta cream ló máa ń gba advert wá fún mi jù. Mi ì ní lè gba advert cream. Ẹ má bínú, gbogbo ẹ̀yin èèyàn. Ìdí nìyẹn tí mo ṣe gba àwọn advert yẹn. Mi ì mọ̀ pé òun gangan ò like ẹ̀. Jẹ́ sí wípé apẹ́ gan, torí pé o ò ní súnmọ́ mi. Ó ti yẹ yín sìn? Kó o máa ta gàrí, kí wọ́n lọ gba ìpolówó gàrí lọ́wọ́ ẹlòmíì, èmi máa rí i pé èèyàn burúkú ni ẹ́. Ó ti yẹ ń sìn? Èmi fún ara mi máa rí i pé èèyàn burúkú ni ẹ́. So mo ò ní like ẹ̀. Nǹkan tó bá ṣe fún mi, mi ì ní lè ṣe fún mi. Nǹkan tí mi ì bá lè gbà, mi ì ní lè ṣe fún yàn. Do you understand now? So ìgbà tí Àlùjọ wá ń ṣe show, àwa polówó ṣọ́ọ̀ṣì sí, Lizzy bá Àlùjọ jà. Nǹkan tọmọ yìí sọ nìyẹn. Ó ti yẹ yín sìn? Ìgbà táwọn ọmọdé bẹ́ẹ̀ sí ní gba advert, ṣé mọ̀ pé Abbey máa ń gba advert? Ṣé mọ̀ pé máa ń gba advert? Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń bá Lizzy ṣe, ọ máa ń gba advert? Ìmíì máa gba advert aṣọ. Ẹ̀yin olórí ibú, ẹ̀yin wèrè, ẹ sọ yí pé ẹ̀ ń bá Lizzy ṣe, Lizzy máa gbé aṣọ wá síta. Ó ti yẹ yín sìn? Ẹ máa sọ pé ẹ kò ṣáà ta wú nǹkan tí ẹni yẹn ń tà. Mọ́mí ọba ńlá tó ń ta pàǹdà, ó ti yẹ ẹ́ sìn? Mọ́mí ọba ńlá tó ń ta pàǹdà ńlẹ̀ ńlẹ̀ ńbẹ̀ yẹn, Lizzy ò fẹ́ kó tà. Lizzy máa ń jealous ẹ̀. Ìjọ tí Esabod jáde tó sọ yí pé, "Ah, mọ́mí ọba ńlá mà ti bà gbogbo ọjà Lizzy jẹ́ kẹ́ ẹ. Ah, mọ́mí ọba ńlá, gbogbo aṣọ tí mọ́mí ọba ńlá tà pátápátá ló cheap." Lizzy ò kí ń ta owó aṣọ. Ẹ má gbàgbé pé Lizzy ò kí ń ta. Lizzy máa ń jẹ́ kó yé wa pé Ankara tòun 3 million ni. Mọ́mí ọba ńlá dẹ̀ máa ń ta Ankara 5,000. Jọ̀wọ́ àárẹ̀ Ankara 5,000, wàá wá ro ní 3 million, kò possible. Lizzy jáde, ṣe mọ̀ pé ó gbé show Esabod yẹn, ó analyse ẹ̀ fún mọ́mí ọba ńlá. I'm telling you, ìjọ ẹ̀ ni mo ti mọ̀ pé àwọn people yóò lè last. Gbà tó ṣe show yẹn tán, mo ní nonsense show. Mi ìyá sí lórí show yẹn, mi ìdúró sórí show yẹn. Mo ní, "You just did a nonsense show." Ah, bí sí show gbádùn show yẹn, Anamayewa, ṣe gbádùn show yẹn? Mo ní nonsense show lẹ ṣe. Ó ní akílódé, ó bá ti pè mí kan, mi sọ pé mi ṣe máa pè yín. Báwo ni Esabod máa ṣe show tẹ́ ẹ mọ̀ yí pé ọba ńlá ló ń bú? Ìwọ máa gbé show yẹn, wàá máa ṣe analysis, wàá máa ṣe bíi pé tóòtọ́ tóòtọ́ ni mọ̀mí ọba ńlá bọ̀ jẹ́jẹ́. Ìwọ àti mọ̀mí ọba ńlá dẹ̀ jọ ń ṣe ọ̀rẹ́. Who does that? Tó bá kí n ṣe olórí burúkú ẹ̀dá. So are you telling me now you want to accept what Esabod tó ń bájà lójoojúmọ́, tó dé mọ́nú ìgò, tó gbé sínú pósí? Are you telling me now that Esabod is not is you are not supporting what Esabod is saying over Obala that is supporting you? Because Obala was supporting you, that was the reason why Esabod is coming out for Obala. Have you have a thought of that? Ó ní no, òun ti ṣáájú Ọbálá wà nínú business mi. Ní no, you don't say that. You told everybody on Facebook that iṣẹ́ tí aṣọ tí Ọbálá tà kọ́ ló ń tà. You say that. You don't do that.
You don't do such a thing. Because of you, I never do any advert for nobody. You don't do that. So what are you saying? Kọ́ba lọ́lọ́ palẹ̀ mọ́ ṣọ́ọ̀bù títí ẹ̀ kó gbá wọlé. So kọ́ gbá lọ́lọ́ máa ta ṣúgà àbí kó máa lọ tayọ̀. Kó change your business títí ẹ̀ because of you. Who does that? Ó ní Anamáyẹ̀wá, ó ti ń gbé lọ síbòmíì, ẹ ti ń gbé lọ síbòmíì. Mo ní mi gbé lọ síbòmíì. You told me pé ẹnikẹ́ni tó bá bẹ́ Esabod ṣe, ẹni yẹn máa kú. So why are you picking Esabod video and analyzing it to affect Obanla? Me understand him. I don't get it. Why are you picking Esabod video and analyze it? You are favoring Esabod and you are destroying Obanla. Who does that? If Obanla is not talking. I have to leave that video. I have to leave that show. Mo kúrò lórí show yẹn. But this is a nonsense show. If not that me àti ẹ ṣì wà gan ni, I will flag you down. Because you have done nonsense. You did nonsense. I could have flagged you down. Irú nonsense wo lélẹ̀? Ìwọ òṣì wo rè? Money, do you want Esabod back into your life? Is that what you want? Àti di Esabod tó yẹ pé a di ọ̀tá pẹ̀lú ẹ̀ just because of you. You still want to go back to Esabod? Bó ṣe lọ bá àwọn Dọ̀kásì náà nìyẹn pé kó wá di speaker fún ẹ. Àwọn tó yẹ pé títorí títí ara ṣe di ọ̀tá wọn. Bó ṣe lọ bá Dọ̀kásì nìyẹn pé kó wá máa ṣe speaker fún ẹ. Because àmọ́ ṣe ló ń bá wọn lẹ́lẹ́yìn. Àwọn ọlọ́pàá Nàìjíríà máa bèè lọ́wọ́ ẹ pé ṣé o mọ̀ wá rí? Wàá sọ pé o mọ̀ wá rí. Báwa kàn ń jàjà tiwa ni. Màá fi yẹn ṣoṣùn pé mi gbé nínú ìlú yẹn. Màá fi yẹn ṣoṣùn, màá fi para. Nonsense. Ó pè mí níjọ́ tí wà àti Ìyábọ̀ dé, tẹ dé láti court. You told me pé wà àti Ìyábọ̀ ẹ̀ jà mọ́, pé tó bá rí mi tí bá tún dárúkọ Ìyábọ̀, you will come outside láti wá sọ fún gbogbo ayé pé you am not working with you anymore. Is that not what you told me? 2 days after I saw you, ó wá bá mi, Anamayewa, ìgbà tó ṣe show of shame ẹ tán fún Ìyábọ̀ tán. Ó ní yẹn ò ní dárúkọ Ṣẹpẹtẹrì mọ́ ni, wàá máa dárúkọ Gistlover. But you told me pé ọkọ ẹ àti àwọn tó wà nínú court, wọ́n ti parí ìjà, because ọkọ ẹ ló ń bẹ Ìyábọ̀, ọkọ ẹ ló bẹ Ìyábọ̀. Ó ní pé tó o bá, 2 days after, ó ní tó o bá dákẹ́, Ìyábọ̀ máa pa ẹ́. Up till this moment, Ìyábọ̀ ò ti pa ẹ́. Mi mọ nǹkan tí Ìyábọ̀ ò ṣe tí ó yẹ kí Ìyábọ̀ ti bá mi pa ẹ́ tipẹ́tipẹ́. Mi mọ nǹkan tó dé tí yẹn náà ń wò tó o ti pa ẹ́ dànù, ká tiẹ̀ rí bó ṣe fẹ́ kú gan. Bí ẹ̀yẹn máa mọ̀bẹ̀ wá gún ẹ pa ni o, àbó máa yìnbọn sí ẹ lọ́pọlọ. 2 days after, nǹkan tó sọ pé kẹ́ má ṣe ní court, Ìyábọ̀ ti gbọ́. Tẹ́ bá lọ wo fídíò yẹn, I have the videos. Ó ní ká má jáde fún Ìyábọ̀ mọ́. I have the video pé kò sí problem mọ́. 2 days after I saw you, I was like, I called you, you cut me off because you were online. I was saying, ah, no, bí wàá Ìyábọ̀ kò ló fẹ́ ṣe show fún. I called you, you cut me off. When you finish, you now call me pé kí ló ṣẹlẹ̀. Mo ní ah, ṣebí you told me pé ìwà àti Ìyábọ̀ ti parí ìjà, pé láti ti parí ìjà fún yín. Ó ní à ó ní dárúkọ Ṣẹpẹtẹrì nìkan lọ ní pé kó má sọ, because gbogbo èèyàn ló ti mọ̀ pé Ṣẹpẹtẹrì gangan ni Ìyábọ̀ Òjó, pé wàá fún ní orúkọ mi. Mo ní this is bullshit. When is this thing gonna finish? Mo fẹ́ mọ̀ ìgbà wo ló máa tán gangan, ìjọ́ wo ló máa tán, ìjọ́ wo ló máa end, ìjọ́ wo nìjà yìí máa end? Because you cannot be playing with me. You say something today, that is it is nǹkan mi ló máa sọ lórí ọ̀la. I want to know ìjọ́ tí ìjà yìí máa tán, because you make me to celebrate Ìyábọ̀ with you. It was on my page. I celebrate Ìyábọ̀. I put your picture beside each other. So what is your problem gangan gangan gangan? Kí ni problem ẹ? Wọ gangan ló ní problem. Ìyábọ̀ Òjó ní problem. Àṣé other way round ni. Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé o win ní court case yẹn níjọ́ yẹn. Inú mi dùn gan, ayọ̀ wá kún pé o win ní court case yẹn, pé court case yẹn ti tán. Àfi bá a ṣe rí Ìyábọ̀, ìwọ àti Ìyábọ̀ nínú yẹ́ yìí, ẹ lọ sí court after tó ti sọ fún mi pé ẹ ní court case mọ́, pé o ti win ẹ̀, tó ti wọ́ọ̀nù ẹ̀.
Mo ní à ṣóun ni, ṣé Ìyábọ̀ gbà ní kóòtù pé òun ni Gistlover? Ó ló tì wọ́n bèè lọ́wọ́ ẹ̀. Mo ní òkè, ìgbà tí Ìyábọ̀ accept pé òun ni Gistlover, ó ní wọ́n bèè lọ́wọ́ ẹ̀ pé ṣé ìwọ ni gist, ṣé ìwọ mọ Gistlover? Ìwọ sọ pé owó ò mọ Gistlover. Òkè, ìgbà tó ń sọ pé ṣé o mọ Gistlover nínú court, kí ló dé tó sọ fún màmá yẹn pé o mọ Gistlover? Ìgbà tí mo wà nínú kóòtù tó ṣe sọ fún mi, ó ní pé ìgbà tó ń béè lọ́wọ́ ẹ̀ pé ṣé o mọ Gistlover, mo ní why tẹ́ ṣe sọ pé o mọ Gistlover? Ṣe bí ẹ ti fún lówó rí? Ṣe bí ẹ sọ pé ẹ ní evidence gbogbo owó tẹ́ ẹ kó fún ẹ dẹ̀ fún wọn ní court? This is your opportunity. Ó ní Anamayowa, wọn ń jà bẹ́ẹ̀ yẹn. Mi ní no, we cannot continue. When you have the evidence, you place the evidence down. You have gave Gistlover money before. Gistlover ti wá sínú WhatsApp, inú inbox yẹn rí, àbí? You have all the screenshots. Even wọ́n ti gbé gbogbo page yẹn wálẹ̀. You have all the screenshots. Tender it so that they can see that Iyabo is the Gistlover. Why you get to court and you are having mercy? Why will you go to court and say, ah, wọ́n ń jà bẹ́ẹ̀ yẹn, and you want to be displaying madness on social media? Who does that? Nonsense wo nìyẹn? Ìyábọ̀ fẹ́ pa, Ìyábọ̀ fẹ́ pa, because kìíní yẹn ti di addiction. Now it is now addiction. What I told you, I told you, I say any speaker on social media, it is addiction. They must come outside. Ó ti yẹ ẹ́ sìn, because without them coming outside, they are no relevant. Wọn ò wà relevant. Tọ́n bá jáde kán máa jà mọ́, they are not relevant. Nobody will know them. They are not gonna know them. Their page is gonna, kí ló wúkọ ẹ̀, ó máa wá, ó máa page wọn ò ní sẹ́ni tó máa débẹ̀, because this is what they like. Mo ní please don't turn yourself to that. O ti ní addiction. You must come out, you must come out, you must come out. Mo ní ló ti ṣe mí rí ìgbà tí everybody dey betray me. Every one of them betray me. That is when I reverse myself. That's why I was with you. I refuse to go anywhere. I stand with you there because I don't want to join anybody. Bí wọ́n máa ń dà mí náà ni. Ìwọ lọ sí court, adájọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o mọ Gistlover? Pé ṣé Gistlover n'Ìyábọ̀ Òjó? Oní ó tì. So what is the problem on social media every day? Gistlover o, Gistlover o, Àdótòṣì o, Àdótòṣì o, fail actress o. What is the problem? When you can get to court and you cannot tell them the truth. Kí ni problem? So who is the fail actress tó bá dé court nsìn? Because you and Iyabo, you are going back to court again. Tó bá ti ṣe gbogbo nǹkan tó ń ṣe tó máa need the court, ó máa ní láti tún gbé ẹ lọ sí court. So who is the fail actress? That is one number one point tí Ìyábọ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀. Who is the fail actress? Who is the fail actress? Wọ́n ti tún fẹ́ lọ gbowó lọ́wọ́ kí ló wúkọ má nìyẹn, MC Olúọmọ. Wọ́n tún fẹ́ lọ gbowó lọ́wọ́ MC Olúọmọ, torí ẹ̀ lọ ṣe fẹ́ invite MC Olúọmọ kó lè rí owó fi ṣe wedding ọmọ wọn ni o. So who are you referring to? Tí Ìyábọ̀ bá lè gbé ẹ lọ sọ́wọ́n, ojú máa tì í. Tí Ìyábọ̀ bá lè gbé ẹ lọ sọ́wọ́n, because I have all those points, I have all the videos. Tí Ìyábọ̀ need, tí o bá lè gbé ẹ lọ sọ́wọ́n, ojú máa tì í. Point tó máa Ìyábọ̀ máa tó máa place fún wọn, tó máa play ẹ̀ fún wọn. Tí oògùn ẹ bá mú everybody, oògùn ẹ ò ní mú Ìyábọ̀ lórúkọ Jésù. Oògùn ò ní mú Ìyábọ̀ lórúkọ Jésù. Tó bá ti ń ṣí oògùn tó mú anybody, oògùn ẹ ò ní mú Ìyábọ̀ lórúkọ Jésù. Ìyábọ̀ need láti ṣe nǹkan. Do you remember ọmọ ìgbà tó gbé ọmọ Ìyábọ̀ wá sórí social media, tó gbé ọwọ́ ẹ̀, òrùka ọmọ ẹ̀ tó gbé síta, tó ní pé àfẹ́ẹ̀kì ni kán fún ẹ ní receipt ẹ̀? Ìyábọ̀ gbọ́dọ̀ gbé kinní yẹn dání lọ sí court because ọwọ́ ọmọ ẹ̀ gangan ló wà ń bẹ̀. Do you remember ìgbà tó fẹ́ wá bú Fọlá? Ṣó mọ̀ pé ó ṣó ojú Ìyábọ̀? Mo ní fídíò yẹn lọ́wọ́ o. Ìyábọ̀ bá ń wá fídíò yẹn, má lọ jìnnà, is with me, ó wà lọ́wọ́ mi, fídíò yẹn wà lọ́wọ́ mi. Ṣó mọ̀ pé torí pé Ìyábọ̀, inú Ìyábọ̀ dùn pé ọmọ Fọlá lọ sí uni, ṣó mọ̀ pé títorí ẹ̀ ló ṣe ṣó ó jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ pé ṣó tún yẹ kí Ìyábọ̀ ṣì máa ya fọ́tò pẹ̀lú àwọn ọmọ Fọlá?
Nítorí pé wọ́n mú ẹ̀ sí, so Ìyábọ̀ ò lè ya fọ́tò pẹ̀lú àwọn ọmọ Fọlá, àwọn ọmọ tó ràn lọ́wọ́, àwọn ọmọ tó fẹ́ pa, àwọn ọmọ tó fẹ́ gbẹ̀mí ẹ̀. Tí ò bá sí Ìyábọ̀ nílé ayé, ó ṣeé ṣe kí Fọlá ti kú àbí Dorcas, because Dorcas ò gbé ní Naija. Ṣé kò yẹ? Tó bá sí Ìyábọ̀, Dorcas ń gbé nílùú òyìnbó díẹ̀ ní títí ẹ̀. Tí ò bá sí Ìyábọ̀, ó ṣeé ṣe kí Fọlá ti wà lẹ́wọ̀n tó ṣe fẹ́ kó wà lẹ́wọ̀n. Ẹgbẹ́ ẹ̀kọ́ èèyàn tán, ó dẹ̀ tún fẹ́ kó lọ sẹ́wọ̀n. Who does that? Who does that? Who does that? Who does that? Ó gba ọkọ lọ́wọ́ èèyàn. Nǹkan ẹyọ kan tó ń dun ọmọ yẹn nínú, nǹkan ẹyọ kan tó ń mú ìdùnnú fún ọmọ yẹn, ó gbà lọ́wọ́ ẹ̀. Ó tún wá sọ wípé kó fò kó níṣó àfi tó bá lọ sẹ́wọ̀n. Àìmọye nǹkan tẹ́ ti ṣe fún, àìmọye nǹkan tẹ́ ti ṣe fún. Hello, mo wà ní storage now. Mo ń lọ sí post office láìpẹ́. Nǹkan màmá yẹn ti wá kó gàrí ẹ̀ àti bọ̀bọ̀ tó wà ní wílíṣì yẹn náà. Ẹ wọ́n ti wá kó gàrí. Ó rẹ̀ mí bíi pé mo fẹ́ dákú ni. Yẹ pallet mẹ́ta làwọn yẹn gbé. Ah, kò sí àwọn boys mi bá lé níbí ìta náà. Wo àjọ ṣiṣẹ́ bíi wèrè ni. Bí ẹ máa lọ, máa pè ẹ́, bí ẹ máa tún bíbá kí n tilẹ̀kùn. All right then. Guys, let me be going jàre. Ọgbọ́kọ lọ́wọ́ èyí tó bá ń ṣe Ìyábọ̀ Òjó tó ń ba gbogbo iṣẹ́ yẹn jẹ́ fún ẹ. Who does that? Bí Adébímpé ṣe sọ, ó ní o fẹ́ fi owó ọlá gbá ọmọ yẹn lójú. Mo ní gbogbo fídíò yẹn o, gbogbo fídíò tí Adébímpé kọ́kọ́ ṣe. Adébímpé ló kọ́kọ́ tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ Fọlá tó jẹ́ ká mọ̀ báwo lèèyàn ṣe. Ẹ̀yin náà fi ṣíwà ara yín náà, ẹ gbàgbé, ẹ má fi ṣe ságà. Ó fẹ́ ọkọ èèyàn dẹ̀ tún fẹ́ kó lọ sẹ́wọ̀n nítorí pé ó pe orúkọ ẹ. Who are you? Ta ni wọ́ tí wọ́n lè pe orúkọ ẹ? Ṣé wo ò fi ọkọ ẹ ni? Ṣé wo kì í ṣe Lizzy tó fi ọkọ mi? Ṣé wo ò fi ọkọ ẹ? Ó fi ọkọ ẹ náà. So gbogbo àgbáyé, ẹ máa gbàdúrà fún Ìyábọ̀. Ẹ má fi Ìyábọ̀ rèé o, ẹ máa gbàdúrà fún Ìyábọ̀ nígi lẹ́yìn ọgbà Fọlá tí ò jẹ́ kó lọ sẹ́wọ̀n, torí pé Ìyábọ̀ náà ti wà nílé ọkọ rí. Ṣó ti yé yín sìn? Ó mọ nǹkan tí Fọlá go through. Ah ah, ọkùnrin dẹ̀ dédé kúrò nínú ilé, olóhùn ń bọ̀, ó dẹ̀ dín pé ó lọ marry. Who does that? Lẹ́yìn tó dẹ̀ bí ọmọ oṣù 5 lọ́wọ́. Fọlá bí wọn ní 2020 yẹn gangan ló bí ọmọ yẹn ní 2020. Ọmọ last born tí Fọlá bí fún Làwà. Ọmọ méjì ní Fọlá bí fún Làwà. Ó bí kan ní 2017, ó dẹ̀ bí nǹkan ní 2020. Who does that? Ó gbọ́dọ̀ dé court láti béèrè lọ́wọ́ wọn pé ta ló ń jẹ́. Wọ́n gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ń jẹ́ Àdótòṣì fail actress. Ta ni fail actress náà? Mo sọ fún ẹ pé all your word, your word against you. Ìyábọ̀ ní láti bẹ́ẹ̀ fà. Ìyábọ̀ gbọ́dọ̀ fojú ojú rẹpẹtẹ mú kínní mọ́, because a rò bí Ìyábọ̀ lè ṣe, because kínní yìí mi ò understand, because this is evidence. You have evidence, you have a lot. If you don't have it, I have them. I can be putting it on because she thought all the pages is down. There is no any evidence. There is a lot of evidence, Ìyábọ̀ Òjó. There is a lot. I can be posting it without my mark, without putting any marker, any kí lorúkọ ẹ̀ bó ẹ ṣe. I will not put your video. I will, the way tó ṣe ṣe gangan lórí page yẹ, I will put it on my page like that for you to download it, for you to see some points, all those points tí mo ti bẹ́ẹ̀ gé, for you to see those points. So who is fail actress? Fail actress, kí lorúkọ ẹ̀, Àdótòṣì. Who is fail actress? You see how you jeopardize yourself? You see tó ṣe jẹ́ kí ẹnu pa ẹ́. You need to wash your mouth. Ó lọ sí court, ó sọ pé òun mẹ́ni tó ń jẹ́ Gistlover. Ó lóun mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìyábọ̀ was there. Wọ́n ní ṣé Ìyábọ̀ ní Gistlover? Ó ní pé no. So kí ni problem ẹ lórí Facebook? Kí ni problem ẹ? Kí ni problem ẹ lórí social media? You told them in the court pé ṣé Ìyábọ̀ gangan ni Gistlover? Ó ní pé Ìyábọ̀ kọ́ ni Gistlover. Kí ni wá ní problem ẹ lórí Facebook? Ìwọ tó yẹ kó o ti fún Gistlover lówó rí, Gistlover tí wọ́n máa yọ, kí ló ń jẹ́ trademark?
Ó ń ṣe trade o. Kí ló tún jẹ́ trademark? Ẹ̀yin olóyìnbó, màá yọ kí ló orúkọ ẹ̀? Ẹ mọ bí wọ́n ṣe ń forúkọ mi sí, orúkọ péjì mi sí, màá yọ kúrò, mi ní fi sí, màá kàn gbé sórí péjì mi because a ti gbé gbogbo péjì ẹ̀ wálẹ̀. Gbogbo àwọn kéékèèké tí mo ti gé, àwọn point yẹn, Ìyábọ̀ need láti béèrè lọ́wọ́ ẹ̀, kí Ìyábọ̀ sọ fún adájọ́ pé ṣọ́ lè fún òun láyè láti kán lè fún òun ní 2 minutes, tí wọ́n bá lè fún ní 2 minutes. Àwọn fídíò kéékèèké tí mo ti gé yẹn, wọ́n gbọ́dọ̀ béèrè mẹ́ta lọ́wọ́ Lizzy, kó tiẹ̀ kọ́kọ́ ju mẹ́ta síwájú ẹ̀ nù, kó lè bóun explain. If you say you are not talking to me, you are not mentioning my name, but this is direct speech to me. This is my speech. This speech that you utter is for me. Because you know Gistlover. You know who Gistlover is. Abi? Why are you attacking everybody that is surrounding me? Why don't attack gbogbo ẹni tó bá surround Ìyábọ̀ Òjó? Why only people that surrounded Ìyábọ̀ Òjó? Why are you after their life? Ìyábọ̀ Òjó, you know they are attacking the people that move closer to you. Do you understand? Òun dẹ̀ ló léwu jù because he does not want to see anybody around you. You need to safeguard yourself. Don't lose yourself. Don't lose guard. Ìyábọ̀ Òjó, it is time for you not to lose guard. Nǹkan tó bá fẹ́ bàjẹ́, kó bẹ̀rẹ̀ sí bàjẹ́ nísìn. Kó má bàjẹ́. We are tired láti máa wòran. We want the action. We are tired. We are tired of carrying all this evidence every day. Carry it every day. No, we have a lot of evidence for you to nail her down. Ká máa dẹ̀ gbé sẹ́wọ̀n. Mi ti sọ fún yín, ẹ̀wọ̀n nìkan ló lè lọ. Only Ìyábọ̀ Òjó can send her to prison. Ìyábọ̀ Òjó nìkan ló lè ṣe. Because ẹ page ẹ tán gbé wálẹ̀ níjọ́ yẹn, ṣé kò yẹ ń sìn? O ti ṣe mistake gan. You don't need to mention Ìyábọ̀ Òjó before people know that it's Ìyábọ̀ Òjó you are talking. O gbé ọmọ Ìyábọ̀ gangan wá sórí social media, ó ń gbé ṣépè nínà. O ti gungun kọjú orí náà, kí ló ń ṣe ìyá ẹ̀? Guys, let me go. Kò ń ṣe copyright, mi ò ní copyright nínú fídíò mi. Orúkọ tí máa ń fi sórí péjì mi. Báwo ṣe mi ní copyright? Kí ló kàn mí àti copyright? Mi ò ń gba copyright o. Àwọn olórí burúkú tó ń gba copyright gan-an, máa flag ẹ̀ dànù pẹ̀lú gbogbo copyright olófò yín. Nǹkan tí mo mean lélẹ̀, this is what I mean. Ẹ bá ti fẹ́ gbé fídíò síta, this is what I mean. Kíní tó ń yí yẹn, akọ́kọ́ orúkọ mi ó ti yé yín sìn. Mi ìmọ̀ nǹkan tó ń jẹ́ water something. Kò sí water lọ́dọ̀ tèmi. Mi ò mọ nǹkan tẹ́ ń pè ní. Wọ́n máa pe English fẹ́mi jọ. Ẹ mọ gbogbo English ńláńlá tẹ ló ń kọ sílẹ̀ yẹn. Orúkọ mi ti máa ń fi sínú kinní yẹn, mi ní fi sí. Ẹ lè download ẹ̀. Tẹ́ bá ti rí mi tí mo gbé fídíò síta tí mo gbé orúkọ mi sí, mo fẹ́ kẹ́ ẹ̀wọ̀n èèyàn download ẹ̀ ni. Guys, mo ìfìyín sílẹ̀. Let me be going to post office. Ó ti rẹ̀ mí gan. Wọ́n ti wà mí wà láti 6:30. Ó ti yẹn yín. Tí bá ti ń ṣiṣẹ́ gan, ẹ̀ ní ojú mi ń ta because máa kọ̀ wọ ẹni aṣọ tó wù mí ni láti wá síbí ìbàṣẹ́. Ó ti yẹ yín because àsùnmọ́jú àsùn ní bí àná ní container dé. Mo sùn lánàá, mo kúrò níbí ní eight eight something. Mo sùn ní kí n tó délé, kí n tó wẹ̀. Mo sùn ní past 2. Mo tó sùn lánàá, mo dẹ̀ tó ti dé bíbá before 6:30. Ṣé kò yé yín? So guys, let me be going. Ó ti yé yín sùn. Yeah. She can't face ọba ńlá. No, she can't. Báwo mi ṣe máa sọ pé kó face ọba ńlá? She can't face ọba ńlá. Bó ṣe ń dárúkọ ọba ńlá, tán bá bí ìyá ẹ̀rẹ́ kó dárúkọ Ìyábọ̀ Òjó bẹ́ẹ̀. Ṣe bó sọ pé èmi ọmọ líle, èmi ọmọ líle, tán bá bí ìyá ẹ̀rẹ́ dárúkọ Ìyábọ̀ Òjó bó ṣe jọ́ ọmọ nílé, dárúkọ Ìyábọ̀ Òjó, dárúkọ ìwà. It is watermark, watermark. Èmi ò lo kíní marker. Mo ní marker ń bí mi ò ń lò. Ṣèbí marker tó máa ń bomi sí yẹn, ó tiẹ̀ ti gbẹ. Máyọ̀wá gan ló rà fún mi. Ẹ̀rí mo ń lò ṣùgbọ́n òun lè máa ń pè ní a máa bomi sí òun lélẹ̀. Mo ní tí máa fi ń ṣọjà mi. Ó ti yẹ̀yìn téèyàn bá ti rajà, máa fi korúkọ ẹ̀ sí. A ní marker yẹn bì.